Aláròye máa wí o.
Gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, Nasir El-Rufai, ti gba ìtúsílẹ̀ lọ́wọ́ àjọ tó ń rí sọ́rọ̀ ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission (ICPC), ẹ̀ka tìlú Àbújá, kó bàa lè lọ́ọ́ ṣètò ìsìnkú ìyá rẹ̀, Olóògbé Hajiya Umar El-Rufai, tó kù sílùú Cairo lórílẹ̀‐èdè Egypt lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 27 oṣù kẹta ọdún yìí. Àwọn kan ní ìròyìn wípé ìjọba Nàìjíríà ju ọmọ rẹ̀, ìyẹn El-Rufai, ṣaháàmọ́ àwọn agbófinró ló ṣokùnfà ikú ìyá náà, nítorí pé bí ìròyìn burúkú náà ṣe kàn án lára ló ti dùbúlẹ̀ àìsàn ńlá títí tí ọlọ́jọ́ fi dé. Ọmọ El-Rufai, Bashir, ló sọ̀rọ̀ ikú màmá yìí di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ lọ́jọ́ Etí Fúrádìe pé àjọ ICPC tí bàbá òun wà láhàámọ̀ wọn ti jù ú sílẹ̀, wọ́n ti ní kó máa lọ sílé láti lè lọ́ọ́ ṣètò ìsìnkú ìyá rẹ̀ tó dolóògbé lọ́sẹ̀ yìí. Àtẹ̀jáde tí Bashir El-Rufai gbé síta ló ti ṣàlàyé báyìí pé: "Bàbá mi akọni ti gba ìtúsílẹ̀ òjijì lọ́wọ́ àjọ ICPC o. Àjọ burúkú kan tí wọn kò mọ iṣẹ́ wọn níṣẹ́ ti jọ̀wọ́ bàbá mi sílẹ̀ pé kó máa lọ sílé láti lọ́ọ́ ṣètò ìsìnkú ìyá rẹ̀, Olóògbé Hajiya Umar El-Rufai, tó kù sílùú Cairo lórílẹ̀‐èdè Egypt lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ yìí." Ó dúpẹ́ gidi lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dúró ti ẹbí rẹ̀, pàápàá jù lọ lásìkò òkè ìṣòro tí El-Rufai wà. Gbàrà tí wọ́n ju El-Rufai sílẹ̀ láhàámọ̀ àwọn agbófinró ọ̀hún làwọn olóṣèlú jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí, àwọn bíi Alhaji Atiku Abubakar, Malami, kódà Ààrẹ Tinubu pàápàá ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí i fún ti ìyá rẹ̀ tó kú yìí. Bẹ́ ò bá gbàgbé, láti ọjọ́ 18 oṣù kejì ọdún yìí ní ICPC ju El-Rufai ṣaháàmọ̀ wọn lórí ẹ̀sùn pé ó ṣe owó ìpínlẹ̀ Kaduna mọ̀kùmọ̀kù lásìkò tó fi wà nípò àṣẹ nípìnlẹ̀ náà. Lẹ́yìn tó lò tó oṣù kan lọ́dọ̀ àwọn àjọ náà ni wọ́n tóó gbé e lọ sílé-ẹjọ́ gíga kan nílùú Kaduna, ìyẹn ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. El-Rufai àti Joel Adoga tí wọ́n pè ní agbódegbà rẹ̀ ni wọ́n fojú àwọn méjèèjì balẹ̀-ẹjọ́ ọ̀hún, tí wọ́n sì fẹ̀sùn ìwà ọ̀daràn kàn wọ́n. Lẹ́yìn tí wọ́n ka ẹ̀sùn ọ̀hún sí i létí tán ló ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn gbogbo tí wọ́n fi kan òun rárá ní adájọ́ bá sún ìgbẹ́jọ́ síwájú sí ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.